من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني أعوذ بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب وإني أعوذ بربي وربكم أن ترجمون ربي أنعمت فزد. Adúpẹ́ fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni a tọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún ọ̀gá wa Àná Muhammad, àṣẹ́kùbọ̀rẹ̀ àsàlátù bá mọ̀kárìn gbogbo àní Ọlọ́run. À ń kí gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin màmá wa àti gbogbo ẹ̀yin lólùfẹ́ ètò wá sí ìdájí èyí tí wọ́n sí etí ìgbọ̀yìn láti iléeṣẹ́ rédíò Kwara ní ìlú Ìlọrin. Ní màá kí wa ní kíkí ọlá kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Nígbà tí a ń dáhùn sálámà pẹ̀lú gbọ́lọ́n lónìí, èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìsítí àti ìtanijí, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé inú tí Ọlọ́run dá mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọnìyàn láyé, òun náà ni kí á rí ẹnìkan, ọmọnìyàn kò lè rẹ́ nìkan tí asọ́bọ́lá rẹ̀ tó rí ní hòhò kí wọ́n máa sáré sọ̀tún sáré sósì pé bó láti wọ́nà tá a fi daṣọ bo lágbájá tí òhò rẹ̀ ò fi ní di rírí fún gbogbo ẹni tí ń wò ó, gbogbo ọmọ ará ayé. Kódà ó fi dé rí wèrè, bí kálukú bá rí wèrè ní hòhò, kálukú sì tún máa wá ọ̀nà bó òun ó ti bọ́n lásọ. Àmọ́ ìwà kan bẹ tí ó wà lára àyàn tọ́já sí pé kò sí ọmọnìyàn tí máa ń lò fún òun náà ní bóòlù òun ti fi bora àwọn láṣìírí. Àmọ́ ọjọ́ táyé bá rí náà rí ọmọnìyàn látara rúwà báyìí, fúnra ara ayé gangan ní ọjà sí hòhò. Báyé bá wá já sí hòhò látara bẹ́ẹ̀, kò ní rẹ́ nìkan daṣọ bò. Kí ni wà náà? Òun náà ni irọ́ pípa. Irọ́ pípa ó jẹ́ ìwà kan tọmọnìyàn máa ń lò láti pé jẹ́ kí n fi daṣọ àṣírí bora mi, kásìrí mi ó má fi tú. Ẹ̀mí rẹ̀ ó balẹ̀ pé ibi tóun lè sásìrè kínní ní ó kọ́ bá àwọn tásìrí òun fi ní tú. Àmọ́ ńjọ́ tásìrí ọmọnìyàn bá tú, tásìrí irọ́ tẹ̀dá bá pa tó bá tú sọmọ ara ayé lọ́wọ́, ẹ̀dá kan tí ó daṣọ àṣírí bò sí. Láfíríkà nínú ọ̀rọ̀ àfáwà Imam Ali rahimahullah radiyallahu ta'ala anhu, rabi khulafa ar-rashidin, àlífẹ́ ẹlẹ́kẹrin lẹ́yìn àná Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní man dhahaba man kadhaba, ó ní gbogbo ẹni tí bá máa parọ́ láyé yìí, dhahaba bimahi wajhihi, irọ́ pípa yóò sì gbé ojú títì, yóò gbé kúrò lára gbogbo ẹni tí máa ń pa. Gbogbo ẹni tí máa ń parọ́, nínú tí irọ́ kọ́kọ́ ṣe láyé ni pé yóò ka ojú títì kúrò lára ẹ̀. Ojú títì wá ní kò ní kúrò lára ẹ̀dá mọ́nìyàn àfi kábùkù ó tẹ̀lé. Gbogbo ẹni tí ó bá ti lójú tì láyé yìí, ayé ò ní náwó yìí, wọn ò sì ní náwó àpọ́nlé sí i. Ojú àbùkù, ojú yẹ̀yẹ́, ojú ẹ̀sìn ni wọ́n máa fi wò ó. Ẹ̀yin rúpòrọ́ kan tí gbogbo ayé mọ̀ láyé, tí wọ́n wá ń pọ́n ilé, tí wọ́n ń bàbàrà rẹ̀ nítorí pé ó lè parọ́ dáadáa, ẹ̀ lè rí àbùkù láyé fi lè pa onírọ́ káàkiri. Dhahaba bima wajhihi, irọ́ yìí yóò ka ẹni tí máa ń jẹ́ ojú títì, yóò ka kúrò lára gbogbo ẹni tí máa ń pa á. Bó bá sì ti ka kúrò, yóò ka yìí pẹ̀lú ẹni. Wa man sa'a khuluquhu, ẹni tí ìwà rẹ̀ bá wá burú, tí ìwà rẹ̀ burú jáì, kathura gamuhu, ìbànújẹ́ ẹrú wọn yìí pọ̀ ni. Nítorí pé kíni, kò sí ní téèyàn fi ní dùnú láyé yìí tó ju kéèyàn níwà lọ. Béèyàn bá jó lóòótọ́ láyé, kódà báwọn tó ń sọ fún ọ̀bá gbà, ẹ̀mí rẹ̀ ó sì balẹ̀, inú rẹ̀ ó sì máa dùn pé alhamdulilayi, mo sá mọ̀ pé ìparọ́, mo sá mọ̀ pé eré òótọ́ mo wà. Àwọn béèyàn bá jókòó rọ́ láyé yìí, níbi títí síwájú kó tó pa ni ó ti bẹ̀rẹ̀ sí ní níṣòro nínú ara rẹ̀. Nítorí pé bó ni mo ti fẹ́ fírèmù rọ̀ yìí, bó mo ti fẹ́ gbé, yóò máa dààmú làákàyè rẹ̀, eré rẹ̀ yóò máa gbóná. Wọ́n bá wá gbé irọ́ náà kalẹ̀ ẹlẹ̀ tán, ọkàn rẹ̀ ò tún ní jòkó mọ́, kòkán láyà rẹ̀ yóò máa ṣe pé Ọlọ́run máa jẹ́ kí irọ́ yìí ó já, Ọlọ́run máa jẹ́ kí irọ́ yìí ó já, Ọlọ́run máa jẹ́ kí irọ́ yìí ó já. Lẹ́fìrí pé bí ti ń sọ pé Ọlọ́run máa jẹ́ kí irọ́ yìí ó ká, Ọlọ́run máa jẹ́ kí irọ́ yìí ó já, ìfúnpá rẹ̀ ó sì máa ga, ìfúnpá rẹ̀ ó máa ga. Ló fi jẹ́ pé kò sẹ́ni tí bá parọ́ láyé yìí kó má padà lẹ́jẹ̀ ríru káyìn ayé rẹ̀, nítorí pé pressure ti wà lérí heart yẹn níbi títí ń ṣe pọ̀kẹ́pọ̀kẹ́ wọn. Láfi rí pé Ọlọ́run ọba ò fẹ́ irọ́. Kì í ṣe pé àìfẹ́rọ́ tọ́lọ́run ọba ò fẹ́ irọ́ òun ni, kì í ṣe pé bóyá Ọlọ́run ní nǹkan kan tó fẹ́ gbà ń bẹ̀, àmọ́ nítorí àǹfààní ara wa náà ni, kó má fi ba yí ẹni tó ń parọ́ fún jẹ́, tó ń fọkàn tọ́, tí ó sì ní mọ̀ pé ọgbẹ́ òǹgẹ̀rẹ̀ ẹ̀sìn ayán ni. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ni pé kí wọn náà má fi kọ́ bá ìlera ara rẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ ríru ní padà bí, yóò padà bí hypertension nígbà tọkàn bá balẹ̀. Tó rẹ́ni tí ó bá ti rí fọkàn balẹ̀, yóò padà lẹ́jẹ̀ ríru, yóò padà ní hypertension. Gẹ́gẹ́ bó ti jẹ́ sí pé gbogbo ẹni tí máa ń parọ́ láyé, ọkàn rẹ̀ ò lè balẹ̀. Waman sa'a khuluquhu kathura gamuhu, ìbànújẹ́ gbogbo òpùrọ́ láyé, ìbànújẹ́ wọn máa pọ̀, yóò pọ̀ jù nínú wọn lọ.
Alákọ̀ọ́kọ́ nínú àwọn tí ó bí ìbànújẹ́ fún wọn, tí ìbànújẹ́ wọn ó fi pọ̀, òun ní pé ẹnìkan kan ò ní fẹ́ bá wọn ṣe, ẹnìkan kan ò ní fẹ́ mú wọn lọ́rẹ̀ẹ́, ẹnìkan ò, bó bá jóbìnrin ni, ẹnìkan ò ní fẹ́ fẹ́ pùrọ́ níyàwó, bó bá jọkùnrin ni, obìnrin kan ò ní fẹ́ fẹ́ ọkùnrin òpùrọ́ lọ́kọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kódà fámílì onírọ́ wọn èé gba fámílì onírọ́, èé gba tonírọ́, kódà òbí onírọ́ èé gba tonírọ́, pé àwọn alágbájá, ìyá rẹ̀ ò ní gba tiẹ̀, bàbá rẹ̀ ò ní gba tiẹ̀, ta ó tún gbérọ̀ rẹ̀ dénú, ó tún gbérọ̀ búdé. Wọ́n bá wà láwùjọ, ẹnìkan ò ní fẹ́ bá a sí. Bí bá ń gbìyànjú àti wàrà rẹ̀ sáwọn èèyàn lọ́rùn pé wọ́n fẹ́ bá àwọn èèyàn sí, wọ́n sì tún máa sá fún un. Kò ní rẹ́nìkan tẹ́wọ́ gbà á. Nígbà tí ò bá ti wá rẹ́nìkan tẹ́wọ́ gbà, tí njọ́ tásìrì rọ̀bà rẹ̀ bá ti tú, yóò dẹni ẹ̀kọ́ tí kálukú wà pàtì tí wọ́n kọ́ tì. Ẹ bá ń sọ̀rọ̀, tí kálukú bá péjọ níbi mítìn nísìn, tí wọn náà bá náà tó bá fẹ́ sọ̀rọ̀, kálukú máa sára wọn lè kan náà, ó tún ẹ máa wọ́n fẹ́ sọ irọ́ ńláńlá kankan lẹ́lẹ́nu. Bọ́ bá wò bá kan ní sọ ọ́ lágbájá ọ̀rí bí tí wọ́n wò wọ́n dà pé ń ronú sí irọ́ kan tí ó gbé kalẹ̀ lẹ̀, tí ó jù kalẹ̀ lẹ́nu. Wàá sọ̀rọ̀ gámọ̀hó àtàrà bí inú rẹ̀ bàjẹ́. Bí bá wọn ń sọ̀rọ̀, kálukú ọmọ yín mú, kálukú ọmọ àpòsí. Kò sẹ́ni tí ó máa sọ̀rọ̀ láyé tí ó fura páwọn èèyàn yín mú sọ̀rọ̀ òun àbí wọ́n pòsí sọ̀rọ̀ òun tí ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí. Wa naqlu sukhuri min mawadi'iha ahwanu min tafhimi man la yafham, man la yafham. Wọ́n ní kéèyàn wá gbé àpáta bápáta sóbí ti wà wọ́n ní àti gbogbo àpáta tó wà níbi gbogbo táwa náà ti ń láǹfààní àti máa gbọ́ wa, bó ṣe tóbi tóun ní, á rí pé inú tó ṣòro òun ni ká ṣífìtì àpáta kúrò láàyè tó wà, ká wá gbé síbòmíì. Bó ṣe wá le tóun ní, ó sì tún rọrùn ju kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fọ̀rọ̀ yí ẹni tọ́rọ̀ yí ẹni tí ò lágbọ̀ọ́yé lọ. Ẹni tí ọ̀rọ̀ ti jìn láà nísìnyí bá a ti ń sọ yìí, àti ríru ẹni tọ̀hún àti ríru wọn tún ṣe yí ṣòro, àfẹnì Ọlọ́run bá fẹ́ ṣàánú nìkan ló kù. Bí ìgbà tí èèyàn bá ń ṣàlàyé ìmọ̀ àbí ẹ̀kọ́ fẹ́ni tí ò lọ́pọlọ, fẹ́ni tí ò ní àgbọ́yé kankan ni, gbogbo ọ̀nà lẹ́yìn máa gbà tẹ́ fi ṣàlàyé fún ẹni tí ò gbọ́ Haúsá níṣẹ́ lápèjúwe, kí wọ́n máa wá sọ Yorùbá fún pọ́ fẹ́ ṣàlàyé fún, kò lè yẹ ọkà dààmú ara rẹ ni, ọmọ làágùn ni. Àbẹ́ni tó yẹ pé French ló gbọ́, ìwọ wọn sọ Yorùbá sí, àbẹ́ni tó gbọ́ Yorùbá káwọn wá sọ French sí, ẹni pé yóò sọ̀rọ̀ gbígbà, kò sírun tó lè ṣe, kò sí bó ti fẹ́ ṣàlàyé fún, kò ní yé. Àti báyìí tó bá rọ́pò gbogbo àlùmọ́ àná Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ kí kálukú wa ká gba ọkàn ara wa láyè, ká jẹ́ kó dòdó ráyè nínú ọkàn wa, nítorí pé bí yẹn bá ti jẹ́ òpùrọ́ láyé yìí, kò ní rátẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ní rátẹ́wọ́ gbà lọ́dọ̀ ẹnì kankan. Kí ni ẹni tí ó jókòrọ́ kí ló fẹ́ wí fáyé? Nígbà tó kórè èèyàn wá báyàn tó ní mo mọ̀ lálàá, tó wá lálàá tó lóun lálàá, ṣe àgbà lára rẹ̀ gbọ́? Ẹni tá a gba ọ̀rọ̀ tí ń sọ lójúkorojú tá a gbà gbọ́, láwa gba àlá tó lóun láláwa gbà gbọ́. Kálukú adókòrò káàkiri ayé lónìí. Irọ́ yìí náà ló wá kó bá àwùjọ wa, irọ́ yìí náà ló kó bá orílẹ̀-èdè wa. Kí là ń pè ní irọ́? Òun náà ni kéèyàn sọ̀rọ̀ bí nǹkan ò ti rí ká sì pórí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ làwòrán nǹkan, ká ní funfun, kí nǹkan ó jẹ́ funfun ká wá pè ní dúdú, àbí kí nǹkan ó jẹ́ dúdú ká sì pè ní funfun, àbí kéèyàn pọ́n báyìí lòun lọ kó sì jẹ́ pé bòmí ní lọ. Gbogbo àwọn eléyìí irọ́ ni. Ló fi jẹ́ sí pé gbogbo tí ń jẹ́ ìwà burúkú láyéláyé pátápátá, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ abẹ́ irọ́ ni wọ́n ti hù, abẹ́ irọ́ ni wọ́n ti dìde. Gbogbo ẹni tí ó ṣe sìnà ní kò sẹ́nìkan tí ó ṣe sìnà ní ìjọba bọ́ sí gbangba tí ó láyà àfẹ́ tó bá ti jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run pátápátá tí wàá ní òun ṣe sìnà pẹ̀lú ẹnìkan, irọ́ lòun náà pa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹni tí ó jalè, irọ́ lòun náà pa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀mùtí, irọ́ lòun náà pa. Gẹ́gẹ́ gbogbo oníranran tí wọ́n bá ṣe láyé yìí, àtàrà arọ́ ni gbogbo aburú náà ti dìde. Nítorí pé ẹnìkan tí ó máa ṣàbúrú tí ó pèrè ẹ̀ ló kọ̀ sí lànàbì sọ pé sallallahu alaihi wasallam pé tá bá béèrè pé kí ni ìwà Abú, bóòlù ẹ ti fẹ́ mọ ìwà Abú láyé èyí tí wọn náà bá ti ń ṣe tó ní fẹ́ kẹ́nìkan kan àmàdì rẹ̀ ń ní ti ń jẹ́ aburú gangan yóò gangan ní orísun aburú. Tó bá rí báyìí, gbogbo àlùfáà náà Muhammad sallallahu alaihi wasallam, irọ́ máa fún ilẹ̀ mọ́ni ni. Òun ló fà á tí ọ̀kan nínú àwọn akọrin Lárúbáwá ó ní la amúrúkà máa daqat biladun ala murihim. La amúrúkà máa daqat biladun ala murihim walakinna akhlaqa rijali tadiqu. Irọ́ ni ò jẹ́ kẹ́lòmí ò ní kọ́sítọ́mà máa nínú oníṣẹ́ ọwọ́ lónìí. Gbogbo àwọn èèyàn ń gbà sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń gbéṣẹ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ jọ́ tán ti discover pé òpùrọ́ ni, òun ni ó sọ pé ẹ wá lọ́la, ẹ bá ba àìmọye ọgọ́rùn-ún èèyàn ní ọ̀dà ọ̀la fún kálukú ó dé, kálukú ó rí pé kò tí ì ṣe nǹkan kan nù sí àwọn eléyìí ló sọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ní sí ọwọ́ tí ń padà lè ṣiṣẹ́ mi tó sì mọṣẹ́ yìí dáadáa, àmọ́ nítorí irọ́ ẹnìkan kan ìyọ̀dọ̀ rẹ̀ mọ́, kálukú wá kọ́ ọtí. Ọlọ́run kó má kọ̀ wá tì o. Bá a bá fẹ́ kọ́ Ọlọ́run kọ̀ wá tì, tá a sì fẹ́ káwọn ènìyàn náà kọ̀ wá tì, ẹ jẹ́ ká jìnnà sí irọ́. Bàbá lè jìnnà sí àánú oní fọkànbalẹ̀, á sì nísinmi, á sì bọ́lọ̀ dáadáa. Al Imam Ibrahim Musa Gbọdọ̀fọ̀ lórúkọ tèmi. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.